Oníbodè o, akíkanjú ni. Oníbodè rẹ o, akíkanjú ni. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí dé o. Oníbodè rẹ o, akíkanjú ni. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Ààrẹ òpìtàn Láàjì Abbas. Oníbodè. Oníbodè ilẹ̀ Yorùbá. Oníbodè. Mà ṣe àdúpẹ́. Oníbodè. Ó fẹ́ kógun jalẹ̀ Yorùbá. Oníbodè. Ọpẹ́lọpẹ́ oníbodè o. Oníbodè. Ààrẹ Láàjì Abbas. Oníbodè. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá. Oníbodè. Ní òjòògùn ìtàn ọjà wa o. Oníbodè. Ó bàtàn wa jẹ́ lọ́jọ́ sí. Oníbodè. Ọ̀rọ̀ Lámúrúdù pẹ̀lú Odùduwà. Oníbodè. Wọ́n ní Mẹ́kà ló ti wá. Oníbodè. Oníbodè ló jẹ́ ká mọ̀ o. Oníbodè. Ó jìnnà síra wọn rárá. Oníbodè. Olójúlówó ìtàn ní ẹ máa sọ. Oníbodè. Ẹ má ṣe pa lọ́mọ o. Oníbodè. Ìtàn yàtọ̀ sáròsọ. Oníbodè. Gbogbo ọba ló ń dúpẹ́. Oníbodè. Gbogbo ìjòyè ló ń fò fáyọ̀ o. Oníbodè. Pé lásìkò tiwa. Oníbodè. Lákìkanjú ọmọlúwàbí dé o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè, oníbodè o. Oníbodè. Oníbodè dé o. Akíkanjú ọmọlúwàbí dé o. Ẹni Elédùà rán o. Ó yàtọ̀ sáwò ṣe. Ààrẹ òǹpìtàn kálékáko Láàjì Àbáàsì. Akíkanjú ọmọlúwàbí o. Lónìí bájá ò làwọn a máa gbó wawawa, ìran gbó wọn á sì máa kàn gbọ̀ngbọ̀ngbọ̀n. Bọ́mọdé ó làwọn bàbá rẹ̀ ní kọ́ péré. Olójúlówó ìtàn ni ẹ máa ń sọ. Ìtàn yàtọ̀ sáà lọ. Ìtàn wúwo gbìngbìngbìn bí ó ṣe rìn. Wọn mọ̀ gba tọ́gẹ̀dẹ̀ jọ rókò tí pàǹsẹ̀kẹ́ pariwo ẹ̀ bọ́ bẹ́tù bọn ò bá gbà á dàjúmọ́ lọ. Gbogbo lọ́ba lọ́ba lóyè lóyè orí adé ọ̀run lẹ̀kẹ̀ gbogbo ìlú ló ń dúpẹ́ o. Gbogbo ọmọ kóòtù òjíire diaspora wọn ló ṣe o. Láàjì Abbas wọn báṣẹ lọ, ẹ̀mí rẹ̀ ò ní sẹ́rí. Ikọ́ kan ikọ́ bala ikú ìpẹ́ta lójú wọn. Mọ́ fọ̀gẹ̀rẹ̀ ìtàn balẹ̀ Ọlọ́run lọ́rán ọ kì í ṣe èèyàn rárá. Láàjì Abbas tiwa ó yá mọ́ kòdòdó kòdòdó sílé onídodo kó o módò délé onídodo kó o ra dòdò padà wá wá fọlódó. Wọ́n ṣe bólódò níbèrè iye odó tó todó fónídodo àtodó àti dòdò wọ́n ń bẹ nílé onídòdó nídò. Akíkanjú ọmọlúàbí dé òdodo tán lẹ́ẹ̀ máa ń gbọ́.
Tóò, mo tún kí wa o, mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ẹ ti lè máa gbọ́ mi, tẹ́ ẹ sì ti lè máa wò mí kedere. Ẹ mà tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Lájí Abbas tí gbogbo àgbáyé ń pè ní Olùkọ́ Àgbà. Àkọ́kọ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dá ayé, ọba ṣẹ̀dá ọ̀run, ọba tó ṣe wípé òun ló fún mi ní ọgbọ́n, òye pẹ̀lú ìmọ̀ tó fi lè máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà o, mo dúpẹ́ fún gbogbo ẹ̀yin alátìlẹyìn mi káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ̀yin tó ṣe pé ẹ̀yin gangan ní ìtàn tẹ́ ẹ̀ ní tán, ẹ̀yin ní àṣà tẹ́ ẹ̀ ní sá, ẹ̀yin lẹ̀ ń dá aṣọ́rò wa pé bóun ní ìtàn àti àṣà wa bóun ní ò sí ní parẹ́, bóun ni àwọn àjogúnbá àwọn bàbá wa bóun ní ò sí ní wọ̀ọ̀kùn. Mo dúpẹ́ ọmọ mọ́ lóore. Mo fi dá lójú pé bí a ṣe ń wò mí live lórí péèjì Ìtàn Yorùbá lórí Facebook náà ni a máa rí mi wò lórí Ìtàn Yorùbá lórí TikTok. A máa rí mi wò ní ọ̀nà méjèèjì, kedere àti ní gbàgede náà ni a máa rí mi wò. Bẹ́ẹ̀ yẹn ṣe ń darapọ̀ mọ́ wa fún ìgbà àkọ́kọ́ lórí ètò yín, ètò wa Ìtàn Yorùbá. Ìtàn Yorùbá ni ètò kan tá a gbé kalẹ̀ tó ń jẹ́ ọ̀nà kan láti ṣe ìgbélárugẹ àṣà wa, ìtàn wa, bóò ní ìtàn wa ò sí ní parẹ́, bóò ní àṣà wa ò sí ní parẹ́. Torí pé ọ̀pọ̀lọpọ̀ ló mú kùmà lọ́wọ́ tí wọ́n ń lu ìtàn ní kùmà. Wọ́n lu ìtàn pa, ṣùgbọ́n a jí ìtàn padà. Ìdí nìyí tó ṣe wípé àwọn ìtàn tẹ́ ẹ̀ máa gbọ́ ní ibi ojúlówó ìtàn tó kún fún iṣẹ́ ìwádìí ìjìnlẹ̀ ni. Mo rò pé ní ètò tá a ṣe ká tó ṣe ètò tí a ṣe lánàá, Iná ni àwọn èèyàn fi oríṣiríṣi ìbéèrè táwọn èèyàn ń béèrè tí wọ́n fi ṣọwọ́ sí mi. Pàápàá àwọn tó ń béèrè yìí pé ká dárúkọ bàbá Odùduwà àti ìyá Odùduwà àtagbolé Odùduwà, ká jẹ́ ká mọ ilé Odùduwà. Léyìí tí wọ́n fẹ́ kò sí tí wọ́n dẹ̀ fẹ́ ṣe, ó jẹ́ àṣà wọn láti lè fi ìdí rẹ̀ múlẹ̀ pé ṣé Odùduwà ń kọ́ o, àlejò ni, àlejò ní Odùduwà baba ńlá wa náà. Ìtẹ́ fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ ni pé Odùduwà baba ńlá wa o, àlejò ni. Wọ́n fẹ́ fi ìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Ìdí nù tí wọ́n fi ń béèrè ilé Odùduwà. Nígbà wọ́n ń béèrè orúkọ bàbá Odùduwà àti ìyá rẹ̀ àti agboolé tí a ti bí Odùduwà, àwa náà ti mọ̀ wípé tí wọ́n fẹ́ ṣe iná ni láti da ìtàn, láti lè ṣe ìgbìlẹ́yìn fáwọn Fúlàní pé ṣèbálejò náà ni Odùduwà, bálejò náà ni. Ó jẹ́ ìtàn tí ó sá wọnú lọ́dọ̀ àwọn tí ń ba ìtàn jẹ́. A dẹ̀ ti sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà, a sì ti yànnàná rẹ̀ wípé ọ̀rọ̀ pé Odùduwà wá láti Mẹ́kà àlọ́ ni. Nílẹ̀ Lárúbáwá wọn ò ní ìtàn nílùú Mẹ́kà. Kò sí àkọọ́lẹ̀ kankan tó tiẹ̀ ní í ṣe pẹ̀lú Odùduwà ní Mẹ́kà rárá. Reverend Samuel Johnson tó kọ́, ará àwọn ìtàn sọ pé ẹ̀sìn bí Reverend Samuel Johnson ló gbé wọlé. Reverend Samuel Johnson kọ ìtàn gẹ́gẹ́ bí ẹni tí ó gba tọ̀tún, tí ó gba tòsì, bí ó ṣe gbà. Gbogbo ìtàn tó bá nígbà náà, ọ̀nà mẹ́fà tí wọ́n fi gbà sọ ìtàn ìpìlẹ̀ wa ni ló ń sọ kalẹ̀. Ọ̀nà mẹ́fà tí wọ́n gbà fi sọ ló sọ kalẹ̀. Ó sì sọ kalẹ̀, òun náà sì tó sọ èrò tiẹ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀mi náà tí ń bá gba ìtàn, bẹ́lẹ̀ ṣe rí ní apá kan lé báyìí ló tún ṣe rí, gbogbo ẹ̀ náà la máa ń sọ. A sì sọ èrò wa ní bó ṣe wá rí tààràtààrà ní tó bá ti yanjú á yanjú ẹ̀ fún wa, èyí tí ó bá yanjú á jà á mọ̀ pé kì í yanjú. Òun ni. Kò sì sí nǹkan míì tí ìtàn Arab tó fi ń wọ inú ìtàn ilẹ̀ Yorùbá. Ọjọ́ ti pẹ́ bí mo ṣe sọ fún wa. Ọjọ́ ti pẹ́ bí mo ṣe sọ fún wa. Ló fà á torí pé àwọn Arab wọ́n ní ohun púpọ̀ ṣe pẹ̀lú ọ̀dọ̀ wa ń bì. Pàápàá lásìkò tẹ́tẹ́ tó wá gba àwọn ilẹ̀ Yemen, tí wọ́n gba ilẹ̀ Egypt, gbogbo North Africa tó fi wọ Sudan tí wọ́n gbà. Gbogbo àwọn èèyàn wa tí ń bẹ ń bẹ̀ tí wọ́n sì ń ṣòwò wá bí, wọn ò yé máa ṣòwò, wọn ò sì yé máa bá wọn wá. Léè tó ṣe pé ó ti lé ní ẹgbẹ̀rún ọdún kan. Ó ti lé lẹ́gbẹ̀rún ọdún kan. Ẹ̀sìn Islam nílẹ̀ Yorùbá ó ti lé ní ẹgbẹ̀rún ọdún kan. Àwọn Portugal ń bẹnu wọn tó jẹ́ Christian táwọn náà ń ṣe òwò káàkiri, wọ́n ti pẹ́, ẹgbẹ̀rún ọdún kan ti lọ lórí wọn táwọn náà ti ń wá sílẹ̀ Yorùbá. Léyìí tó jẹ́ wípé irú ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan míì táwọn ó sì máa ń jẹ́ àṣà wa. Mo ti sọ fún wa náà níbi ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn. A máa ń fẹ́ forúkọ wa tì sára ẹni tó bá jọ́lọ́lá, ẹni tó bá gbajúmọ̀. Irú ẹ̀ lọ́wọ́ àfàtà fún gbogbo wa lọ́mọ Odùduwà lónìí. Mo sọ fún wa pé kì í ṣe gbogbo wa lọ́mọ Odùduwà. Odùduwà náà ní bàbá, ìran kan nìran Odùduwà náà nínú ìran tí ń bẹ lótùfẹ̀. Irú àwa tá a wà ń Ìbàdàn nísìn, Ìbàdàn nílé Olúyọ̀lé, Ìbàdàn nílé Olúyọ̀lé, sólúyọ̀lé ló bí gbogbo wa. Ẹ̀gbá mọ Lísàbí, Ẹ̀gbá mọ Lísàbí, ṣé Lísàbí ló bí gbogbo wọn? Ògèdèǹgbé agbógungbòrò ilẹ̀ Ìjẹ̀ṣà, ṣé gbogbo wọn ló bí? Ẹ wo ọdún tá a ti ń jọba bọ̀ ní Lísà, ẹ wo ọdún tá a ti ń jọba bọ̀ ní ilẹ̀ Ẹ̀gbá. Ṣùgbọ́n iṣẹ́ tẹ́nìkan bá ṣe, ẹ máa ń jẹ́ ká gbé oríyìn fún un. Máa ń jẹ́ ká gbé oríyìn fún un. Ìdí nu tá a bá ń rí àwọn nǹkan tó bá ń sá wọnú ara wọn láwọn ìtàn, láwọn ìtàn. Àwọn tá à ń darapọ̀ mọ́ wa, ẹ má bá wa share ètò yìí, ẹ máa tẹ love, ẹ sì máa tẹ like, ẹ máa tẹ love, ẹ máa tẹ like. Torí náà, ìtàn wa yanjú tí ò sì rújú. Ìtàn wa yanjú kò sì rújú rárá, pàápàá lórí pé ìpìlẹ̀ wa, lórí ìpìlẹ̀ wa, mo sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ṣùgbọ́n ṣe mọ̀ yí pé ẹni tí ò bá sara wa, tí ò sí nínú yàrá ìkẹ́kọ̀ọ́ yìí, gbogbo tá à ń sọ kò ní yé. Tiẹ̀ náà tó fẹ́ fi ṣàtakò, iná ni ó máa wí. Tiẹ̀ tó fẹ́ fi ṣe àtakò ni ó máa wí.
Gbogbo tá à ń sọ, bá a ṣe ń málàyé wá, bá a ṣe ń làyé wa yẹn, kò ní í gbọ́, kò ní í gbà ju àtakò tóun fẹ́ ṣe lọ yí pé irọ́ ni, kò rí bẹ́ẹ̀, bó ṣe rí nì ní tí ó fẹ́ dúró lé lórí nù. Ṣùgbọ́n yàrá tá a wà, yàrá ìmọ̀ ni, tó ṣe wípé tá a bá rí ìbéèrè táwọn èèyàn bá béèrè, pàápàá tá a bá wá wò pé ẹnìkan béèrè ọ̀rọ̀ báyìí àbí wọ́n sọ̀rọ̀ báyìí lórí ìtàkùn ayélujára, tá a wá rí èsì àbí àlàyé àbí ìtàkùrọ̀sọ táwọn èèyàn sọ lórí rẹ̀ bó ṣe pọ̀ tó, tá a wá rí i pé ìtàkùrọ̀sọ àlàyé ni àbí èsì ni ó pọ̀, àbí fàǹfà lórí ẹ̀ ó pọ̀, á wà á jáde ní ti jíjáde láti sọ̀rọ̀ lé lórí. Irú ẹ̀ ló wá fa tí n tá a fi fọ èsì lórí ìtàn orísun Odùduwà ní àná. Ló fa n tá a fi fèsì lórí ìtàn orísun Odùduwà lánàá. Kí ló mú sáwà tá à ń wà lórí kinní sì ń rí mi wò sá, tó dà pé kinní yìí ń ṣe bákan, nẹ́tíwọ̀kì orí Facebook yẹn, àmọ́ tá a bá ń rí wa wò tí ò kọ̀sẹ̀ jẹ́ ká mọ̀. Ó dà pé nẹ́tíwọ̀kì ó ń ṣe bákan, bẹ̀tí TikTok dúró dáadáa, bá a ṣe ń wà lórí TikTok ó dúró dáadáa. Ẹ jẹ́ á wo ti orí náà ń fura náà bó ṣe ń ṣe ń bẹ̀. Bóyá nẹ́tíwọ̀kì tá à ń lò ní, bóyá ọwọ́ lè wà lọ́wọ́ nẹ́tíwọ̀kì tá à ń lò. Torí kọ́mẹ́ǹtì àwọn èèyàn gan ò tiẹ̀ kò rìn kúrò lójú kan náà. Ó kéré àpá àwọn èèyàn láwọn ń rí wa pé ojú òpó ń tọ́, ojú òpó ń tọ́, tó tọ̀ ní Rasheed Bàdà. Ó ti ń lọ, ojú òpó ti ń lọ padà. Àrí kọ́mẹ̀ntì yẹn ti ń lọ òkè padà lórí Facebook. Kọ́mẹ̀ntì yẹn ti ń lọ òkè padà. Torí náà ọ̀rọ̀ yìí máa ń mú ká fèsì yìí wá, ká sì ṣàlàyé kí gbogbo wa bá sì lè rí ẹ̀kọ́ kọ́. Torí pé kò bá mi lẹ́jà fún, torí ìtàn mo ṣe wáyé. Láyé ijọ́ ọmọ torí ogun wáyé, torí ìtàn mo ṣe wáyé. Wọn ò sì ní pé èèyàn lóníbodè ilẹ̀ Yorùbá kó má lè dáàbò bo ilẹ̀ Yorùbá pẹ̀lú ìtàn. Wọn ò ní pé èèyàn láàárín òpìtàn káwá ní kò mọ ohun tó ń sọ nínú ìtàn. Torí náà, ntẹ́ ẹ bá tó fẹ́ mọ̀ nípa Odùduwà, ẹ tó béèrè, á tó fún yín lésì. Àbí ntẹ́ ẹ bá tó fẹ́ mọ̀ nípa ìtàn wa, àwọ̀ ọmọ mẹ́rin wa. Àmọ́ ńjọ́ tá a bá wá béèrè ìtàn tí yín tẹ́ ẹ bá sọ fún wa, yóò dìbínú o. Lẹ́yìn béèrè ní ìsìn la sọ. Àwa wá ń béèrè lọ́wọ́ yín pé ẹ wá sọ ìtàn ran Fúlàní fún wa Nàìjíríà. Bí Fúlàní bá nítàn 100 ọdún mẹ́ta ọ̀ọ́dúnrún ọdún Nàìjíríà, ẹ jẹ́ á mọ̀. Jọ̀wọ́, ìbí Usman Dan Fodio ló gbéjà àdìwá. Lẹ́yìn ìgbà tí Usman Dan Fodio gbéjà àdìwá, Sultan Bello ọmọ rẹ̀ ó gbé tẹ̀lé. Kí náà sì ni àjẹ́ńdà wọn? Kí wọ́n máa bayé jẹ́, kí wọ́n máa láwọn fi ẹ̀sìn bojú gba dúkìá onídúkìá. Wọn láwọn fẹ̀sìn bojú gba dúkìá onídúkìá. Ẹ̀yin tẹ́ ń sọ̀pọ́ọ̀tì wọn, ẹ sọ fáwọn ọba yín tẹ́ ẹ jọ ń sọ̀pọ́ọ̀tì wọn, ẹni kó kúrò lórí ìtẹ́ kí Fúlàní ọmọ ọ̀bọ̀kọ́ wá jọba nílùú rẹ̀. Bọ́yá ẹ bá gbà. Ṣùgbọ́n alábòsí ni yín, àtàkùn jẹ́ tẹ́ ń bá ká. Ìtàn pọ̀, ìtàn pọ̀. Ẹ̀ ń béèrè orúkọ ìyá Odùduwà, ìyá tó bí Odùduwà, á tó sọ fún wa, á sọ fún wa. Ó mímọ̀ kì í sọ gbogbo ohun tó mọ̀, á tún sọ fún wa. Ẹ rí i pé ibi tẹ́ ẹ̀ rán mi dé lánàá, mo débẹ̀. Torí kọ́mọ́dì wípé mo ti gbàgbé ni ìgbà tó ń lọ bàbá mi yàdọ̀ yóò nígi, bá ń yàdọ̀ ọ̀yá oníróbó, bá ń yàdọ̀ ọ̀yá ẹlẹ́gùúsí, ọ̀dọ̀ gbogbo náà mo yà lánàá, mo débẹ̀ lánàá. Bẹ́ẹ̀ náà lọ Bàtálá, òun náà ní bàbá, ó níyàá, ó níyàwó. Bẹ́ẹ̀ náà ni. Ṣùgbọ́n ìtàn gbogbo orílẹ̀ náà ló ní ìtàn tá a fi ń pọ́n àwọn baba ńlá wa lé. Àwọn Lárúbáwá náà ní tiwọn, Àwa náà ní tiwa ń bí. Ìtàn ibìkan láyé ti bẹ̀rẹ̀, ó lé lẹ́gbẹ̀rún kan bó ṣe wà káàkiri gbogbo ayé nù, tí gbogbo òran tí ń bẹ láyé táwọn ló ní baba ńlá àwọn ló dáyé. Báwọn èèyàn ṣe ní ìtàn ọ̀nà, wọ́n sì ń lo ìtàn náà lórí ìpìlẹ̀ tí wọ́n ti mọ̀ ní jọ̀hún-jọ̀hún, tásẹ̀kùbọ̀ rẹ̀ ń bẹ lọ́dọ̀ wọn. Òun ni. Ṣùgbọ́n tí wọ́n bá wá ń pè wá ní agbo ìtàn, tí wọ́n ń pè wá ń jà lórí ìtàn, ẹ fi ọkàn balẹ̀. Àwọn tí wọn ò mọ ìtàn ńlọrọ̀ tán wa ò yé, àtàwọn tí wọn ò fẹ́ gbọ́ ìtàn, àtàwọn tí wọn ò sára wa. Ṣùgbọ́n tó jù òun náà ni wípé ẹ má jà á ṣe àbọ̀dè, ká má jà lábọ̀dè fúnlẹ̀ Yorùbá. Mo kí yín gbogbo ẹ̀yin tẹ́ wà lórí TikTok ńbẹ̀. Ẹ má jà á jẹ́ alábọ̀dè fúnlẹ̀ Yorùbá lórí a máa fẹ́ wò pé bóyá ọ̀rọ̀ ẹ̀yà àbọ̀rọ̀ ẹ̀sìn. Gbogbo báwọn Yíbò ṣe ń gba gbogbo sọ wa, Tẹjúmọ́lá Onírin là ń gbọ́ ń jọ̀hún, Chinedu Onírin là ń gbọ́ nísìn. Gbogbo òwò tí Yorùbá ń ṣe ń jọ̀hún, gbogbo Lagos Island tó ṣe pé àwọn Ìgbómìnà ni wọ́n ń ṣòwò ń bẹ̀, àwọn Yíbò ti gbabẹ̀ tán. A sì rí nǹkan kan ṣe sí i. A rí nǹkan kan ṣe sí i, àwọn Yíbò ti gbabẹ̀ tán, a rí nǹkan kan ṣe sí i. Àìwá rí nǹkan kan wá ṣe sí i kò wá sọ yí pé ká mọ̀ lè pe àwọn tá a ti wájú pé wọ́n ń darí wa pé kílẹ̀ ń wò tí nǹkan fi ń bà á jẹ́. Nígbà tá ẹ ti ní one Nigeria, gbogbo àwọn èèyàn, àwọn Yíbò yìí ọ̀ wá, àwọn tó jólówó wa, wọ́n máa jà wọ́n lólè ńgbà wọ́n máa dáná, wọ́n máa pa wọ́n, wọ́n máa bà bísínẹ́sì wọn jẹ́. Gbogbo bísínẹ́sì tí Yíbò yìí ṣe tẹ́lẹ̀ ńlẹ̀ Yorùbá ni wọ́n ti ń ṣe. Tá a bá dẹ̀ ṣọ́ra, tí bá ń bá báyìí lọ láàrin 50 ọdún sí 100 ọdún, ilẹ̀ Yorùbá wà nínú ìṣòro. Nígbà tí Emefiele di gọ́vnọ̀ Central Bank, wọ́n gbowó sáwọn báǹkì wọn kan, wọ́n bẹ̀rẹ̀ sí ní yá àwọn ọmọ Yíbò lówó. Tẹ́ bá rí tí wọ́n bá sí iṣẹ́ báyìí, wọ́n yá wọn lówó rẹpẹtẹ, wọ́n kó ọjà fún wọn. Tẹ́ bá wo ètò iṣẹ́ àgbẹ̀ náà, àwọn egede lókù tí wọ́n wá ń ṣiṣẹ́ àgbẹ̀ lọ́dọ̀ tí wá ń bì. Fúlàní gan ṣiṣẹ́ àgbẹ̀ lọ́dọ̀ wa ń bì. Nígbò ṣe pé owó tó yẹ kí wọ́n fún àwọn àgbẹ̀ lọ́dọ̀ wa, bọ́ bá dọ́wọ́ àwọn gómìnà, wọn ò ní jẹ́ kó dọ́wọ́ àwọn àgbẹ̀ ní tààràtààrà. Wọ́n ń jù ú sápò ní, wọ́n ń jókòó lé. Ká wá rí gbogbo eléyìí, ká mọ̀ wá lè dìde, ká mọ̀ wá lè ronú ọ̀la àtọjọ́ iwájú wa. Torí wípé ká má bàa, torí pé mo wá jẹ́ mùsùlùmí, ká má bàa wá ṣe àwa tá a jẹ́ mùsùlùmí kí n má bàa lè sòdodo ọ̀rọ̀. Torí pọ́rọ̀ ọ̀tá bá kírísítẹ́nì, kọ́ má bàa wá di wípé àwọn kírísítẹ́nì ọmọ ní à torí pé mùsùlùmí ni kí n wá má lè sòdodo ọ̀rọ̀. Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní Ìsẹ́yìn níjọ́ Iléyá. Èmi ò tètè gbọ́, ṣe mọ̀ pé a wà ní ìsinmi ọdún. Ọ̀rọ̀ wá ṣẹlẹ̀, nìkan wá post, ó send ẹ̀ sí mi lórí WhatsApp. Ó wá ní mo gbọ́dọ̀ sọ̀rọ̀ o, tí ì bá ṣe pé mo wà bias, tí mi bá ṣalábùsí, ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ òyìnbó ló kọ́. Mo wá wò ó, mi tẹ̀ tí ì mọ̀ tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n tó bá ṣe pé mùsùlùmí náà ṣe bẹ́ẹ̀ sí rẹ̀ ṣe kọ́nu, in tó ní sọ̀rọ̀ lé lórí, ohun gan tó sẹ́ǹdì nǹkan náà ni ó fi jẹ́ pé màá kọ́kọ́ rí nǹkan ọ̀hún gbọ́. Èmi ò rí gbọ́. Bẹ́ẹ̀ a bá sì rí nǹkan náà, á ṣèwádìí. Èmi èé ṣe wótò wótò tí ọkàn bọ́ta tí ọkàn máa sọ̀rọ̀. Mi èé ṣe. Ń ṣèwádìí lórí tí màá bá sọ̀rọ̀ lé lórí. Lẹ́yìn ìgbà náà, mo tún wá ń rí àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá àtàwọn mùsùlùmí míì tí wọ́n wá ń jáde, tí wọ́n wá ń sọ̀rọ̀ pé tó gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ blogger àtẹ̀yin náà tẹ́ jẹ́ mùsùlùmí náà, ẹ̀ ní sọ̀rọ̀ sí e o, ẹ̀yin tí wọ́n máa ń ránṣẹ́. Tèbí náà lẹ́yìn náà ti ń sọ tí yín kọ́ ni láti nà ká àléébù sẹ́nìkan pé ẹ̀wọ̀n ò ní sọ̀rọ̀ nípa ṣèbí ẹ̀yin náà lẹ́yìn náà ti ń wí tí gbogbo ayé ń gbọ́. Ẹ̀yin náà ń wí tí gbogbo ayé ń gbọ́. Mo wá gbọ́ wá ṣẹlẹ̀, mi wá bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lábẹ́nú lé lórí. Àáfàá ọkọ ẹlẹ́hà Àti pásítọ̀ tó ní ṣọ́ọ̀ṣì, débi pé wọ́n wá na àáfàá, wọ́n fọ́ nǹkan mọ́ àáfàá lórí, wọ́n tún fọ́ nǹkan mọ́ ẹlẹ́hàá lórí. Kódà ẹni tó tún lóyún wọn nà ìyá àáfàá yìí, wọ́n gbá létí. Pásítọ̀ gbọ́dọ̀ jẹ́ onílàákàyè, àáfàá náà gbọ́dọ̀ jẹ́ onílàákàyè. Kí ló fẹ́ fa ìjà? Àwa tọpinpin ṣáájú kọ́rọ̀ ẹ̀ ó tó di rántó. Mo kí bàbá mi Aṣẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn, kábíyèsí ti dá sí i, tọ́rọ̀bà lónìí kọ́rọ̀ ó tó di rántó. Agbègbè ibi tí wọ́n wà, àwọn Kírísítẹ́nì pọ̀ ní community dáadáa lágbègbè ibẹ̀. Àáfàá yìí ó débẹ̀ ṣáájú church tó ti kọ́lé ẹ̀. Nífẹ̀ẹ́ ká máa fi làákàyè dé o. Ilé àáfàá ní tẹwá lára ilẹ̀ àáfàá ìní wọ́n yọ̀ǹda. Àáfàá ò kólé rẹ̀ tán, ó rí i pé àwọn kan, àwọn tó wà lọ́wọ́ ẹ̀yìn àti lẹ́gbẹ̀ẹ́ wọn ò ní ní ilẹ̀ ọ̀nà láti gbà wọlé. Àáfàá yìí yọ̀ǹda alẹ̀ sẹ́gbà àwọn tó ń talẹ̀, ẹlòmíà máa talẹ̀ àtùmọ́lẹ̀, wọ́n ti gélẹ̀ ń gèkúgè. Àáfàá wa yọ̀ǹda gbà tóun ó kólẹ̀ kò kólẹ̀ rẹ̀ tán pé tó mo yọ̀ǹda bí fún yẹn máa gbà, kò sí ní tó burú ń bẹ̀, kò sí ní tó burú ń bẹ̀. Wọ́n ti yí dìdì, àáfàá fẹ́ pa ẹran. Ṣẹ́wárí ilé àáfàá yìí, plọ́ọ̀tì àáfàá, ṣọ́ọ̀ṣì kọ ọkọ̀ ẹ̀gbẹ́ sí àbáwọlé church, ọkọ̀ ẹ̀gbẹ́ sí i. Ṣe ń pé ohun túmọ̀ sí pé layout gba lé àáfàá, ó tún wá gba ẹ̀gbẹ́ rẹ̀ nígbà tá àáfàá ti yọ̀ǹda alẹ̀. Títì méjì ló sáàfù ọ̀dọ̀ àáfàá yìí. Àáfàá wa fẹ́ pa ẹran lórí ilẹ̀ àáfàá náà làáfàá gbé ẹran sí tó ti fẹ́ pa á. Débi pé tó bá gbé síwájú títì, títorí pé títì eléruku ni, tó bá fẹ́ pa á bẹ̀ tó gbé bọ́ síwájú, ẹnu pé tí ò bá ti bọ́ sí ojú ọ̀nà táwọn èèyàn máa tẹ̀, torí lọ́pọ̀lọpọ̀ ìgbà ń bò míì, àwọn míì á máa gbẹ́ ilẹ̀ tí wọ́n bá fẹ́ pa ẹran tí wọ́n ó jù sí, tí wọ́n fi ìpẹ̀ bò. Ṣùgbọ́n àsìkò òjò láwàá, béèyàn pa ẹran ẹgbẹ̀rún ẹran, òjò àsìkò inú June láwàá, òjò ọ̀wọ́ lọ, gbogbo ọ̀pọ̀lọpọ̀ ẹran tá a pa ń gbọ̀dún nísìnyí, ẹ̀jẹ̀ rẹ̀ ti lọ́nlẹ̀. Àwa ò tí ì lófin débẹ̀. Láwọn ìlú tójú wọn ti là tí wọ́n ti dàgbà sókè, wọn èyí pẹran ní gbangba, wọn èyí pẹran ní gbangba, ó níbi tí wọ́n ti ń pa ẹran. Ṣùgbọ́n àwa àsílẹ̀ àwọn orílẹ̀-èdè, kì í ṣe pé bóyá ọ̀rọ̀ ẹlẹ́sìn o, kódà kó jẹ́ Europe o, kó jẹ́ Christian country or Muslim country, láwọn ibi tó ti dàgbà sókè, ó níbi tí wọ́n ti máa ń pa ẹran, ó níbi tí wọ́n ti máa ń pa ẹran. Torí ẹlòmíì tó bá rẹ́jẹ̀, ara rẹ̀ ó máa gbọ̀n ni. Àáfàá wa fẹ́ pa ẹran, pásítọ̀ wa jáde, ẹ ṣe lè máa pa ẹran ní iwájú tí ọkọ̀ jù sọ́nà ṣọ́ọ̀ṣì wa, iwájú ilé wa láwa. Ní pásítọ̀ náà tí wọn ṣẹ̀ṣẹ̀ máa pẹran lójú rẹ̀ Yorùbá ní o. Kẹ́nìkan lẹ̀ Yorùbá ẹ̀kọ́ wá ní pé wọn ò mọ̀ pé mùsùlùmí ń ṣe léyà. Yorùbá ní o, torí Yorùbá ní ẹjọ́ èsè tẹni ká mọ̀mọ́ dá. Ọba dìrántó ibi tẹ́ ti ń fà ọ̀bẹ la ẹnìkan lọ́wọ́, ò ní pa ẹran. Ọmọ pásítọ̀ yìí sójà ni, wọ́n lọ pè wá káwọn míì lẹ́yìn. Olù pásítọ̀, olù àáfàá, wọ́n lu ẹlẹ́yà, wọ́n fọ́ nǹkan mẹ́lẹ́yà lórí ìgbà náà lárí fídíò yẹn. Ní ìlú tọ́lọ́ba tó níjòyè, ìgbà tèmi gbọ́, tèmi pe àwọn èèyàn ní Ìsẹ́yìn, ẹ lọ kí wọ́n lọ sí tọlọ́pàá náà. Ọlọ́pàá tó wáyé pé pásítọ̀ bá ṣe tí ò dáa, téèyàn tiẹ̀ fi lè la nǹkan mọ́bìnrin lórí, ọlọ́pàá ìrẹ́jẹ̀ náà, ọlọ́pàá ò lè rí pé obìnrin ò gbẹ́jẹ̀ wá kí wọ́n mọ́ arrest gbogbo àwọn tọ́rọ̀ bá kàn. Ìlú wo wọ́n ti ń ṣerú ẹ̀? Kéèyàn jẹ́ ẹ̀kọ́ ọjàre tó bá fi lè mẹ́jẹ̀ lára èèyàn, ọlọ́pàá ò mọ̀. Kó sì gbé wọ̀ gan lọ jàre, ọkọ̀ rojọ́ tó tẹ́jẹ̀ fi wà lára rẹ̀. Débi pé èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n wọ́ ẹlẹ́yà kan lẹ̀. Wọ́n wá rí bẹ́ẹ̀. Ìtẹ́ wá ń pè mí sí Tí n bá sọ̀rọ̀ lé lórí, mo di mùnáfìkí nù, bí gbogbo wa ṣe rí nu. Èmi bá kí ló fà á? Ṣé tíjọ́ ọdún ló fà á? Ṣé àáfàá náà ti ṣerú ẹ̀ fún pásítọ̀ rí? Jẹ́ àáfàá náà ti lu pásítọ̀ rí? Àbí wàhálà ti ń bẹ láàrin ara wọn? Ọ̀rọ̀ wa délẹ̀ gẹ́gẹ́ bí ìwádìí. Wàhálà tí ń bẹ ńlẹ̀ láàrin àáfàá àti pásítọ̀, wàhálà tí ń bẹ ńlẹ̀ láàrin wọn, léyìí tí kábíyèsí gan ti dá, léyìí tí iléeṣẹ́ ọlọ́pàá ti dá sí, léyìí tí wọ́n ti gba ìwé láti ilé ẹjọ́, àmọ́ tí pásítọ̀ yìí ò yéé lu òfin kó tó wá di pé kábíyèsí wá dá sí i. Èyí tí kábíyèsí wá dá sí un tó wá di pé kò sí táwọn lè ṣe. Ẹ má bínú, ẹ fún mi ìṣẹ́jú kan. Hello, mo wà ní stúdíò pé Akíndélé, mo wà ní stúdíò, yọjú sí i àbí kí wọn náà pa. Ẹ má bínú, omi tá à ń pọ́ǹpù wọn lókun, ẹ má bínú, ìjọba ò fún wa lómi, omi tá a dẹ̀ ń pọ́ǹpù fáwọn ará àdúgbò náà ni. Irú àmọ́ ṣẹlẹ̀, kí ló fà á? Ṣọ́ọ̀ṣì yìí tí wọ́n bá ń ṣe night vigil lóru, wọ́n máa ń pariwo dí àdúgbò lọ́wọ́, gbàgúdú gbangban gbàgúdú gbangban, báwọn alásàlátù náà ṣe máa ń ṣe. Irú ẹ̀ ń bẹ mọ́sálásí kan ń bẹ níwájú ilé lọ́dọ̀ tèmi. Tí wọ́n bá kírun tán báyìí, tí wọ́n bá láwọn bẹ̀rẹ̀ wáàsí, tí n bá rìkọ́ọ̀dù ẹ̀ nínú yàrá, ẹ rò pé nínú yàrá mi wọ́n ti ń ṣe tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn sì ń sọ ládùúgbò pé ariwo wọn ń dí àwọn lọ́wọ́. Èmi fúnra mi dẹ̀ lọ bá bàbá ìmáàmù gbogbogbò, ẹ bá mi kìlọ̀ fún wọn. Mo tún pè lára wọn, ẹ bá mi kìlọ̀ fún wọn, torí ìjọ tí wọ́n bá wá ti mọ́sálásí, kẹ má wàá máa sọ pé ṣèbí mùsùlùmí náà láàárín òpìtàn. Islam ní kó fi tiẹ̀ díyàn lọ́wọ́, téèdé Saudi wọn èso sí ń bẹ̀. Islam ní kó fi tiẹ̀ díyàn lọ́wọ́. A ní ká mọ̀ sí wáàsí, ẹ̀yin mẹgàfóònù yín lẹ̀, ẹ ṣe wáàsí fáwọn tó wà nínú ilé. Tẹ bá mọ̀ pé ẹ fẹ́ ṣe wáàsí gbogbogbò, ẹ lọ gba ọ́ọ̀lù, òfin ń bẹ. Bí ẹ̀ bá dánrú ẹ̀wò lẹ́kọ̀ọ́ àti church àti mọ́sálásí wọ́n ń tì wọ́n ṣeré ni. Torí nígbà tí ò ti sí mẹgàfóònù, níjọ́ tí ìrun pípé òde tá a kírun òde mẹgàfóònù ọ̀sìn kò wá ní dé lónìí kẹ́ mọ́ fi wá dà wá láàmú. Kò sínú ọ̀rọ̀ ẹ̀sìn, ó wúlò ní. Irú àmọ́ ṣẹlẹ̀ tí ọ̀dọ́ mùsùlùmí tó sún mèmí lèmi ń sọ ohun tó ṣe wípé local government ní kí n kọ lẹ́tà wá, mo sì tó ń ruwọ́, torí èmi náà mọ̀ pé tí n bá fẹ́ jà yín jà tán ni. Ìjọ tí wọ́n bá sì wàá kó wọn, èmi mo ní wọ́n kó yín, torí wípé iṣẹ́ ọpọlọ ni mò ń ṣe. Kì í ṣègbà tó bá yẹ kí n wá sinmi kí n máa ro nǹkan mi, ariwo yẹn wàá máa dààmú gbogbo ará àdúgbò. Kò sẹ́ni tó ní kẹ́ ẹ má pèrò. Kódà béèyàn bá pèrò megaphone, ó ní òfin bẹ, ṣùgbọ́n gbọ́ pọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni ìwé ò mọ òfin. Ìjọba ti sọ yé ihun tí mọ́sálásí kọ̀ọ̀kan lè yí megaphone lé. Ọ̀yọ́ State ló fi lé lórí ni o. Tí ẹ bá wá kó wọn, tíjọba bá wá ní ẹ lọ ẹ̀wọ̀n oṣù 6, wọ́n wá ní à ṣebí ààrẹ mùsùlùmí, ààrẹ òpìtàn, ṣebí mùsùlùmí náà ní pera rẹ̀. Ẹ̀wọ̀n nǹkan o. Tọ́wọ́ wá ṣe pé Christian lèmi, bí ṣe ń kónira bá mi o, tó ṣe pé àwọn mùsùlùmí ni wọ́n ń fi ariwo wọ́n ń dí mi lọ́wọ́, wọ́n wà nítorí pé Christian ni, mùsùlùmí làwọn yẹn ni ìta yìí sínú. Ṣùgbọ́n bí wọ́n bá ti jẹ́ pé lẹ́sìn méjì, irú ariwo tí pásítọ̀ fi ń dín àáfàá yìí lọ́wọ́ yóò mọ dí Christian míì náà lọ́wọ́ tí èé ṣe pé ìjọ pásítọ̀ yìí ló ń lọ, àmọ́ lè má lè sọ̀rọ̀ jáde, yóò mọ dí òun náà lọ́wọ́. Torí ariwo tí ń dí èmi lọ́wọ́ ń dí gbogbo ẹlòmíì lọ́wọ́. Now pásítọ̀ ìwà lọ bá wọn, wọn ò gbà, wọ́n lọ police station, àwọn ọlọ́pàá ò ní yanjú, tó fi sì ń bẹ pé igbó tẹ́ bá fẹ́ ṣe ẹsẹ̀ lọ́sàn-án, ìṣọ́ òru yín sẹ́rí láwọn ìlú òyìnbó àti mosque àti church, ariwo wọn ò lè dẹnu ọ̀nà, ariwo wọn kò lè dẹnu ọ̀nà, Torí chọ́ọ̀chì kò ní máa pariwo disturb èèyàn. Amẹ́ríkà wọn ó ti pa, wọn ó tó san fine. Kò dìgbà tá a bá tó pariwo káyé ó tó gbọ́ wa. Ṣèbí ni mo ra jókòó nu stúdíò tí mo ra ń sọ̀rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́wẹ́rẹ́ yìí, tó ṣe pé bí mo sì ti ń sọ̀rọ̀, ẹ wá wo ibi tó wù mí ó dé káàkiri àgbáyé. Ariwo tẹ́ ń fi mẹgafóònù pa bí tẹ́ ń pa ń ṣọ́ọ̀ṣì yẹn kò kọjá àdúgbò náà. Nígbà àwọn ò rí yanjú, àáfàá wa wò pé kí ló kù tèmi náà ó ṣe. Bá a ṣe gbọ́n lé ọkọ la gbọ́n lé àlè, bóyá tèmi náà ó ṣe fáwọn mọ́sálásí tí ń dààmú tèmi náà ni. Àáfàá àwọn náà wà lọ ra mẹgafóònù. Lásìkò táwọn ṣọ́ọ̀ṣì bá ti wá bẹ̀rẹ̀ wàhálà wọn, òun náà kàn fi àlòkù nóòtù sí ni, yọba máa play rẹ̀. Ariwo ariwo ọjọ́ àmọ́ kanta ariwo. Nígbà táwọn community rí wọ́n wá pè wọ́n, ṣe bá a sọ fún wọn, wọn ò gbọ́. Ilégbè níbí, ibi yẹn sọjà, ilégbè níbí. Bó sì sì jẹ́ légbè lóòótọ́, kò sí ní tó burú kí ṣọ́ọ̀ṣì ó wà ń bẹ̀ o. Torí táwa mùsùlùmí bá ní ilégbè ni, sáà ti gbàgbé pé mọ́sálásí ìmọ̀ wà, yẹn lè kọ́ mọ́sálásí sára ilé. Ilégbè náà àṣà ẹ̀ márùn láàkírun lójúmọ́, kódà bójọjọ́ jímọ̀ àkírun wá pé lẹ́ẹ̀márùn. Wọ́n bá wọn dá sí i. Ó dùn pásítọ̀ náà, èyí tó náà fi ń tẹ̀yìn, wọ́n fi tẹ̀wọ̀n náà, ó dùn. Ṣùgbọ́n ìjọba ìní kí wọ́n tún òfin ṣe, kíjọba mójúṣe rẹ̀. Ìjẹ́ ẹlẹ́sìn àbáláyé ni, ìjẹ́ Christian ni, ìjẹ́ Muslim ni, ọ̀rọ̀ ariwo wa ìjọ wo la fẹ́ lajú? Pàápàá nípínlẹ̀ Ọ̀yọ́ òfin bẹ, àmọ́ àgbé òfin ró. Gbogbo ń tó fa wàhálà ìkólé wọn ò lè ṣe lẹ́kọ̀ọ́. Ẹ mọye chọ́ọ̀chì tí Lagos State ń tì tí wọ́n ń fa ẹni wọn, ẹ mọye mọ́sálásí. Ìjọba ò ní ẹ mọ́sẹ̀sìn, àmọ́ má fi tiẹ̀ dààmú ẹlòmíì. Nínú ìjọba ń sọ, má fi tiẹ̀ dààmú ẹlòmíì. Wọ́n ṣòfin tẹ́lẹ̀ níjọ́un, mọ́sálásí ọ̀bá yín òkè, mọ́sálásí ilé tiwa ní mọ́ta làbó sì jìnnà tó. Ẹ wo usage, ẹ wo bẹ̀rẹ̀, wọn a máa gbọ́ tá a bá pèrún bẹ̀ níjọ́un. Nígbà òfin dé tí wọ́n wá aṣọra yín nǹkan wálẹ̀ jẹ́ torókè làwà, òkè adúnà ní òkè làwà, aṣọra yín nǹkan sóró mọ́sálásí wá sì ga ibi tá a tó lọ gbé megaphone sí, aṣọra yín lẹ̀ jẹ́ bẹ́ẹ̀ pèrún. Ẹni tí ó ń sọ àkókò òrun, ká sọ àkókò òrun lọ́lọ́run wí nínú àlùkùrán, yóò pilẹ̀ ẹ̀gbọ́n pásìkò báyìí ní ìrun tó, kódà bẹ́ẹ̀ pèrún yóò ti mọ̀ pé àsìkò òrun ti tó. Yóò mọ̀ pé àsìkò òrun yìí tó. Ṣùgbọ́n ìjọba lábẹ́ ẹ̀yin ni ẹ mú òfin àti ìlànà. Nígbà tí irú ọ̀rọ̀ báyìí bá ṣẹlẹ̀ láàrin ẹlẹ́sìn, òfin tíjọba ò múlò, ìjọba máa jáde sọ̀rọ̀ lé lórí. Àmọ́ ìjọba máa di olúndù lọ́pọ̀lọpọ̀ ọgbà tí nǹkan bá ń ṣẹlẹ̀. Tó bá yẹ kára àwọn gómìnà tiwa, a ní rí wọn kí wọ́n jáde sọ̀rọ̀. Àwọn kọmíṣánná wa, a ní rí wọn kí wọ́n jáde sọ̀rọ̀. A ní rí wọn, mínísírì a ní rí wọn. A sì wá ń wà bàyáàsì lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, tó bá ṣe pé Christian bá ń bẹ lólórí ń bẹ, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ni ó máa ṣe. Tó bá ṣe pé àwọn Christian lọ́kàn, tó bá wá ṣe pé mùsùlùmí náà ní ń bẹ lólórí ń bẹ, tó bá gbé mùsùlùmí náà lọ́kàn, rẹ́dẹ̀rẹ̀dẹ̀ ló náà máa ṣe. Àní ní òfin wo ò ṣe wúlò, ní òṣìṣẹ́ níyì. Nígbà wàhálà ẹ̀ wá ń ṣẹlẹ̀ tó di pé ṣóńṣó méjì fojú kanra wọn lórí ọ̀rọ̀ mẹgàfóònù, táriwo àáfàá àáfàá ilé làáfàá wà. Mo wí fún yín, ẹ gbọ́, ẹ jẹ́ máa sùn yín ti bí iṣẹ́ díẹ̀ ní jẹ́ ń sùn. Àwọn ọlọ́pàá sọ ẹ gbọ́, ìjọba sọ ẹ gbọ́, ìwọ náà fi gbé mẹgàfóònù pé ẹ̀ẹ́dẹ̀ jẹ́ àjọ ní ìsinmi ní ará àdúgbò àní sùn lálẹ́ yìí. Wọ́n wá kú òun bẹ̀, wọ́n wá gba ilé kábíyèsí lọ. Kílùú ọmọ bàjẹ́ o. Kábíyèsí wa sì ní Asẹ́yìn, bàbá ní àwọn gbá Amẹ́ríkà dáadáa, àwọn èsì àwọn ọba orí social media Bàbá kàwé, wọ́n lọ́gbọ́n, wọ́n dẹ̀ gbé Amẹ́ríkà dáadáa. Bàbá gba no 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 no, gbogbo táwa náà ti wá àwọn èsì báyìí, ẹ mọ ìfẹ́ jẹ́ kí peace ọ wà, bá ẹ̀sìn ọba payín pọ̀, ẹ̀yin náà lẹ́jọ́ ní community yín. Ìwọ pásítọ̀, gbogbo ariwo rẹ lóru àfẹ́ ẹ wà tó tẹ jẹ́, ẹ wà máa pariwo dáhùn ẹ tẹ́ bá fẹ́ ṣe rọra àní ẹ má ṣe sóòrò, ẹ rọra ṣe nínú léèsì yín jẹ́jẹ́. Kábíyèsí asẹ́yìn fòfin lè pé ẹ ṣèṣe yín jẹ́jẹ́, àmọ́ ẹ má fariwo disturb ará àdúgbò. Òró òyìn bẹnu pásítọ̀ wa nífẹ̀ẹ́ ká máa dé, fẹ́ ká máa dé. Ṣùgbọ́n ẹni tó jẹ́ alága community ń bẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń fi ẹ̀sùn kàn án torí tẹ́ẹ̀sìn ọ̀dàálẹ̀ wípé ìkórìíra tó ń bá tiẹ̀ ti rí mùsùlùmí, ìkórìíra ẹ̀yẹn ń pọ̀. Kí ló dé? Àádọ́jà ní ká fẹ́ rata, ìyá Christian ní àbí mùsùlùmí àbí ẹlẹ́sìn àbáláyé, àní béèrè àmọ̀ látara àmọ̀ kúrò lọ́jà mọ̀ ni. Ọmọ pásítọ̀ yìí tó dẹ̀ jẹ́ sójà, ó ti lọ bá àfáà rí tó lòun lòun ọ́ pàṣẹ mọ̀ nígbà tó ti gba sí ológun, wèrè ìnàkí, wèrè ìnàkí tó ti gba sí ológun yín gùn, àáfàá sì gbà tọlọ́pàá lọ. Ẹ gbà mí o, ọmọ pásítọ̀, bóyá torí ìmí náà ló ṣe lọ gba sí ológun, ó lòun lòun ọ́ pa mí. Iléeṣẹ́ ọlọ́pàá ò rí nǹkan kan ṣe sí i débi pé wọ́n wàá pe commissioner of police, wọ́n dẹ̀ pe òdógbó. Ọlọ́pàá lè arrest sójà o, I'm telling you. Èdè mi ò mọ ibi tẹ́ ẹ ti rófin. Tí wọ́n bá mú yàn, wọ́n ó mú ọlọ́pàá nítorí ẹ̀ bá ṣe níwọ̀n ìgbà tí èsì pọ̀ wà ní duty pẹ̀lú iléeṣẹ́ ológun, ó wà nù kakí, ó wà nù kínní, kódà wọ́n wà ń kọ́ọ̀fù ẹ̀. Nígbà wọ́n bá mú tán sójà ni wọ́n wá pe àwọn ọ̀gá rẹ̀ ń tọ́ dá, nítorí pé tí wọ́n bá gbé lọ kóòtù, iléeṣẹ́ ológun kọ́ ni ó gbé lọ kóòtù, iléeṣẹ́ ọlọ́pàá. Ṣùgbọ́n gbogbo dandan là ń ṣòfin tí wá ń bì. Bọ́lọ́pàá bá dán wò, èbí náà la rí ọlọ́pàá tí àwọn tí wọ́n tó pa, tí wọ́n pa lẹ́kọ̀ọ́. Tí bá ṣe máa bórílẹ̀-èdè lọ́nà, àní ẹjẹ́ àpàṣẹ sí regional system. Tí wọ́n bá sì wọ̀ kó kálukú ọmọ lọ, àwa tó rí wá pé àwa èèyàn ẹ yọ wá kúrò láàrin àwọn ẹranko, àwa èèyàn ẹ yọ wá kúrò láàrin àwọn ẹranko. Ìyẹn náà ń bẹ ńlẹ̀. Wàhálà tó ti ń bẹ ńlẹ̀ ní tó wá fi di tọjọ́ ọdún tí àáfàá wa fẹ́ pa ẹran, a ṣe fẹ́ pẹran ṣe wá di rántó. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan máa ń bẹ tó ṣe pé tó bá ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ìgbà tí ọ̀rọ̀ bá délẹ̀ tán láàtó mọ̀ pé ìmáàmù àgbà ìlú, àbọ̀bà ìlú, àbí àwọn káùn lọ́dọ̀ àwọn Christian. Ìjọ ti pọ̀ jù. Tọ́rọ̀ bá ń ṣẹlẹ̀, á máa sọ ní ìjọ lọ́dọ̀ àwọn ìjọ wa, lọ́dọ̀ àwọn ẹgbẹ́ wa. Àmọ́ tí wàhálà bá wá dé, lẹ́yìn tó jẹ́ lórí ìlú àbí ìmáàmù àgbà ìlú àbí olórí àwọn káùn ni ó tó gbọ́. Ibi tí ìjọba ti níṣẹ́ ṣe nu. Ìmáàmù àgbà ìlú tí ó bá lè sojúṣe rẹ̀, òun ni yóò dáhùn fún. Àwọn káùn bá jó lórí káùn tí ó bá lè sojúṣe rẹ̀, àwọn ni wọ́n dáhùn fún. Rìpọ́ọ̀tù àwọn ọlọ́pàá lórí ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ ẹ̀bẹ̀, ìgbésẹ̀ wo ni wọ́n gbé, àwọn ni wọ́n dáhùn fún. Làlàáfíà ọba àlè wà. Nígbà wàhálà ìwà ṣẹlẹ̀, àwọn káùn, ẹni tó jẹ́ lórí àwọn káùn tí wàá ń dìde láti pẹ̀tù sí, àwọn èèyàn wá ń sọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwa mùsùlùmí tí ń bí àwọn káùn wá ń dìde, wọ́n ń lọ, bẹ́ẹ̀ ni wọ́n ó dìde. Yálà o, wọ́n ń ṣe ní tojú ayé ni pé ẹ̀jọ́ rẹ o, wọ́n ń ṣe ni pé kíní ìṣẹ̀sí wa lọ́wọ́ lóòótọ́, ẹja yanjú rẹ̀. Yíyanjú náà ni máa gbẹ̀yìn ọ̀rọ̀. Yíyanjú náà ni ó gbẹ̀yìn ọ̀rọ̀. Bó bá ṣe pọ́dọ̀ mùsùlùmí náà lọ́sẹ̀ sí, àwa mùsùlùmí náà ó dìde. Tá a bá rí i pé ìyẹn wa, ṣé lóòótọ́ ìyẹn wa ló jẹ̀bi, àwa náà ó dìde láti ṣìpẹ̀. Ẹ dákun, ìyẹn tó ṣe àárán. Tó bá ṣe pé lọ́dọ̀ ẹlẹ́sìn ìbílẹ̀ náà ni, á dìde. Ẹ dákun, Ọ̀rúnmìlà ọ̀ràn, Ògún ọ̀ràn, Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n lásìkò tọ́rọ̀ bá wá ń gbóná lọ́wọ́, àwa tá a wá fẹ́ dìde pé ká yanjú ọ̀rọ̀, ṣé dìde ká bẹ̀bẹ̀ ni àbí dìde pé ẹni tó tiẹ̀ ṣe tí ọ̀dẹ jẹ́ kí wọ́n kọ́ bá wí náà? Tọ́ba ẹgbẹ́ ká dìde pé ẹni tó ṣe tí ọ̀dà ká kọ́kọ́ bá wí, ńlá bá dìde, yóò fúyẹ́ lọ́dọ̀ ẹni tí wọ́n ṣe nǹkan sí pé àwọn ò ṣàbòsí pẹ̀lú mi, wọn ò fẹ́ yàn mí jẹ. Láyé ìgbà táwọn òyìnbó ń darí wa, Agbájé òun jẹ́ adájọ́, ìbátan rẹ̀ ló wá ṣẹ̀, mọ̀lẹ́bí ẹ̀ ló ṣẹ̀, ó pààyàn, ó wá dá ẹjọ́ pé kí wọ́n lọ pa òun tán. Àwọn yóò wá àpíì lọ sọ́dọ̀ àwọn òyìnbó, àwọn á wò pé pé àwọn wá wo ẹjọ́ wọn, kì í ṣe pọ́ mọ̀ọ́mọ̀, ṣùgbọ́n pé ó tiẹ̀ jẹ́ ẹbí rẹ̀ tí ò wá tó fi ẹjọ́ ṣègbè inú ilé ẹjọ́ àgbà Ọ̀yọ́. Ṣùgbọ́n kọ́rọ̀ ṣẹlẹ̀ ká wá máa dọ́gbọ́n sí i torí wípé èèyàn wa ni, afẹ́kẹ́jọ́ gbé èèyàn wa, ká máa dọ́gbọ́n sí i kódà ká wá là ń bẹ̀bẹ̀. Kìí ṣe lásìkò tọ́rọ̀ bá ń gbóná. Ìjọba àkọ́kọ́ fọwọ́ òfin mú ìjẹ́ mùsùlùmí, ìjẹ́ kírísítẹ́nì, ìjẹ́ lẹ́sìn àbáláyé, ká kọ́kọ́ fi ọwọ́ òfin mú ná, ká kó fi wọn kọ́kọ́ dúró. Yìí tí ń bà wá jẹ́nu. Ṣé bí wọ́n ṣe fọ́ nǹkan máa fà lórí àtẹ́lẹ̀ á lórí àtẹ̀ntí wọn dá lẹ́sẹ̀ tí wọ́n bá ti bẹ́ẹ̀ kú, ẹni tó pààyàn á ní kó fi ọmọ pa. Ọmọ rẹ̀ tó jẹ́ sójà nígbò tí gba sí ológun, àwa yòókù ti di ìgalà, kọ́mọ ìfìbọn wá wá kírun. Aṣọ eléyìí torí pé bóyá ẹnìkan jẹ́ mùsùlùmí àbẹ́ ẹnìkan jẹ́ kírísítẹ́nì ńlójì ń sọrú tèmi náà ń fojú winá, kò síbi tí ò lè fi sí. Àṣejù ń pọ̀ lọ́dọ̀ àwa tá a gbẹ́sìn lórí, ń bẹ lọ́dọ̀ ẹlẹ́sìn àbáláyé, ń bẹ lọ́dọ̀ kírísítẹ́nì, ń bẹ lọ́dọ̀ mùsùlùmí. Àmọ́ ń gbọ̀ bá wá délẹ̀ tán lẹ́wàá máa pariwo jihadi o, ẹ̀yin kírísítẹ́nì náà máa pariwo kúrúsẹ́ẹ̀dì o. Bọ́n bá bá wọn dá sí, bọ́n bá kú okú gífà, àwọn ọmọ ọmọ tí ẹ jọ jẹ á yanjú ẹ̀ náà tún ní. A lè torí ẹ̀ bára wa jà, á tó yanjú ẹ̀ ni. Àmọ́ ìjọba àtàwa ẹlẹ́sìn ní ká gbọ̀nà àlàáfíà láàrin wa kílùú ọba àlè dá. Ẹ má sọlẹ̀ Yorùbá dilẹ̀ Haúsá tí wọ́n ti ń jàjẹ̀ ẹ̀sìn, tí wọ́n ti ń para wọn. Ẹ má sọlẹ̀ Yorùbá dilẹ̀ Haúsá. Àwa tá a dẹ̀ jẹ́ kírísítẹ́nì, ẹ jẹ́ á sọ wáàsí ìwàásù wa, àwọn wàásù bú ẹ jẹ́ á yọ kúò. Àwa tá a jẹ́ mùsùlùmí, tá a jẹ́ àfà, àwọn wàásù àbòsí, àwọn wàásù òsì àjàràbùkà, ẹ jẹ́ á yọ kúò. Ká gbáyé àlàáfíà. A ti sọ fún yín, bó o forí nalẹ̀, kírísítẹ́nì ò ní tán táyé ó fi parẹ́. Ó kú ló kú, ọmọ gbọ́ Allahu Akbar, ó kú náà ló kú, mọ̀ tanra rẹ̀. Kí wá kí lá para wa fún? So ní tí wọ́n ti ń bá bọ̀ láti ẹgbẹ̀rún ọdún 2 sẹ́yìn, ẹgbẹ̀rún ọdún kààbọ̀ sẹ́yìn tí ò tí ì tán, so láwa para wa lé lórí. Èmi ẹni ọ̀gbọ́n láàwẹ̀ máa ń gbọ́ àbúrò lẹ́sẹ̀ máa ń wí, èmi ní mọ̀ bá yín jàjà òsì kan, á fún yín mọ̀ràn ní pé kẹ́ ẹ ṣe sùúrù. Lójú ẹlòmíì ní ìsìn, wọ́n ti gbógun tọmọ ìyá wa nísẹ́yìn o, wọ́n ti gbógun tọmọ ìyá wa nísẹ́yìn o, gbógun tọmọ ìyá yín nísẹ́yìn. Á yanjú ẹ̀ náà ní Yorùbá ni wá. Èmi ò sọ pé kí pásítọ̀ yìí ọmọ jìyà, ìjọba gbọ́dọ̀ fọwọ́ òfin mú, ẹ sì gbọ́dọ̀ ṣàbòsí lórí ẹ̀, torí ìjọ tó bá fi sọ́dọ̀ mùsùlùmí míì náà lẹ́nu wo fi lè tọrọ pé tó nígbà tí pásítọ̀ náà ṣerú ẹ̀ o, ìjọba bá wí o, ìjọba bá wí. Mo sì dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ọ̀dọ́ mùsùlùmí ìpínlẹ̀ Ọ̀yọ́ NACOMYO, mo dúpẹ́ tí wọ́n gbọ́ tí wọ́n sì dìde àtọ̀ oríṣiríṣi lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà bẹ́ẹ̀. Pàápàá mo dúpẹ́ lọ́wọ́ kábíyèsí wa Asẹ́yìn ti ìlú Ìṣẹ́yìn. Mo dúpẹ́ gidi gan. Ìlú Ìṣẹ́yìn ò ní bàjẹ́ torí pọ́rọ̀ Ìṣẹ́yìn ó gbẹgẹ́ ó sì gbẹ̀sọ̀. Mùsùlùmí ń bẹ ń bẹ, àwọn olóró ń bẹ ń bẹ, Christian ń bẹ ń bẹ. Á fi ọgbọ́n bára wa sí. Wọ́n ń sọdún eégún lọ́wọ́ nìbàdàn ní ìsìn.
Èmi tí mo mọ̀ pé ń sọdún eégún lọ́wọ́, kí n wá wé láwàní, kí n wá ní mo fẹ́ gbà ní wọn kọjá, tí wọ́n bá nà mí, wọ́n nà mí, kò sí èmi mo fi ràn mi mo fi ràn. Kò sí kankan ṣé wọ́n ní má kọjá. Àwọn ọmọ tó gbé wọn ti fa nǹkan yó gbọ́ kú okú gífà lọ kó sí wọn láàrin. Nígbà tí wọ́n bá fi dọ̀la wọn á gbókú ẹ̀ jáde tá ẹ̀rọ tá a kírun sí lára. Ìyẹn gbọ́dọ̀ fọpọlọ sí nǹkan, torí pé inú àwọn ọmọ eléégún tó ń wò yìí, èyí tí ó ṣe Islam bẹnu wọn, èyí tí ó ṣe Christian èwo tí èyí tí ó ṣe Islam, ìbá àwọn ọmọ yín náà tiẹ̀ ní bẹ lẹ́yìn wọn, àwọn ọmọ yín náà kọ́ ní bẹ́ńbẹ́ ni, àwọn àbáàsì yẹ̀kínní nǹkan kan náà kọ́ ní bẹ́ńbẹ́ náà ni. Ìbọn tí ẹ̀yìn tẹ́mi náà tẹ̀fẹ́ máa tó gègé ẹ̀yìn. Ẹja jọ lórí ọ̀rọ̀ ti Ìṣẹ́yìn, iléeṣẹ́ ọlọ́pàá, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n gbégbèsè lé lórí, ká sì wá ọ̀nà láti dẹ́kun rẹ̀, kíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dẹ̀ sọ̀rọ̀ lé lórí. Tá a fi níjọba náà nìyẹn, kí wọ́n sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ ṣẹlẹ̀, àárí apọ̀rọ̀ election ní bọ̀ ní ìsìn, wọn ó ti lọ bẹ̀. Kọmíṣánná dà, ta lọ̀rọ̀ kan bẹ̀? Ǹjẹ́ ẹ lọ ọ̀tún àti tòsì? Ǹjẹ́ ẹ gbé ìwádìí dìde? Kò dá bẹ́ẹ̀ ṣe ń darí wa yìí, ẹ̀ darí wa dáa, kò dáa, kò dáa rárá, kò dáa. Àwọn tó ń bẹ lọ hospital, tí wọ́n ń gbé lọ hospital, ǹjẹ́ ìjọba tiẹ̀ gbé èèyàn dìde kí wọ́n lọ wò wọ́n? Ǹjẹ́ bíìlì wọn toró ti di ọ̀rọ̀ ló ti fẹ́ di fọ́pọ̀ mọ́yọ̀, ìjọba ló gbọ́dọ̀ dìde fún un. Ìjọba ni. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, ẹ má bínú. Ká jọ̀ọ́, a dúpẹ́ pé àáfàá náà ó ti ń lálàáfíà pẹ̀lú ẹlẹ́hàá. Ẹ jẹ́ á jọ̀ọ́, ọ̀rọ̀ ẹ̀sìn ẹ má fi dá wàhálà alẹ̀, ẹ má fi dá wàhálà alẹ̀. Léyìí tó ṣẹlẹ̀, pásítọ̀ kò yẹ kó ya kì í gbọ́ kì í gbà, kò yẹ kó ya kì í gbọ́ kì í gbà. Ẹ jẹ́ á rántí o pé bí mùsùlùmí bá jẹ́ gọ́vnọ̀, dẹ́bùtì rẹ̀ kírísítẹ̀n ní ó jẹ́ o. Bí kírísítẹ̀n bá jẹ́ gọ́vnọ̀, dẹ́bùtì rẹ̀ mùsùlùmí ní ó jẹ́ o. Láti lè fi àpẹẹrẹ ìjọmọ ìyá hàn náà ni. Kì í ṣe pé ó rí gbogbo mùsùlùmí ilẹ̀ Yorùbá kú ní gbogbo ilẹ̀ Yorùbá bá ní gọ́vnọ̀ kan tó jẹ́ mùsùlùmí. Àní kì í ṣe pé bóyá orí wa kú, àwọn ò rí yẹn rò tiwa ni pé kálàáfíà ó ti jọba, kí lọ síwájú ó sì ti bá wa. Ṣé tá a bá ní mùsùlùmí tó jẹ́ gọ́vnọ̀, ṣé èyí ó ní kí mọ́ṣáláṣí wa ó kún? Àbó ní àwa ó ti wá torí ẹ̀ lówó ju kírísítẹ́nì lọ. Sọ́dọ̀ òṣèlú èyí ò bá wọn. Ẹlẹ́ẹ̀kejì, mo wá rí first message kan tó jáde láti ìlú Ìlọrin. Ìyá ọlọ́sùn ọjọ́sí tó ti dìyà alálùkùránì báyìí, ìyá ọlọ́sùn ọjọ́sí tó wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ tó ń sun ẹkún. Mo rò pé ó fi first message ránṣẹ́ sí ọ̀kan lọ́mọ. Àti rí kíyà ọlọ́sùn yìí ó jáde. Ṣé lóòótọ́ first message rẹ ni àbí ìwọ kọ́? Tó bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo tójú ẹ̀ ti rí. Ohun ojú mi rí máa sọ o, kàbìtì kàbìtì lọ̀rọ̀ aráyé. Èmi sì sọ ń gbà náà, mo ní sẹ́bí ẹ̀ ṣe ń gba ìsìlámù yìí, ń ṣe ń wẹ̀yìn sí ìsìlámù ni, mo ní yọ́ lẹ́yìn, èyí sọ ń gbà náà. Mo wí bẹ́ẹ̀ àbí ìwí bẹ́ẹ̀, èyí tẹ́ ń wò mí. Bọ̀pá bò sí èmi, èmi lẹ́sọ àwọn eléyìí fún. Àpẹẹrẹ àwọn tó yẹ kí wọ́n mójútó gan-an, táwọn gan ní ìdí kí wọ́n tọ́jú nínú ẹ̀sìn tẹ́ láwọn ń tọ́jú èèyàn. Àwọn tó yẹ kí wọ́n tún wẹ̀ ní Ìsìláàmù tẹ́ láwọn ń wẹ̀yàn. Mo wí ń gbà náà pé yọ́ lẹ́yìn, ó chì lẹ́yìn. Ìyá yìí wá ń sọ gbogbo ipe wọ́n fóun tọrọ òun fi dáná inú ni, gbogbo ohun tójú òun rí pé wọ́n lò ó ní jìbìtì, kódà ibi tí wọ́n tún lò ó ní jìbìtì dé, wọ́n tún lò ó ní jìbìtì ara àbá làwa fi ń pe iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara àtijọba ìpínlẹ̀ Kwara, ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí lé lórí.
Ìyá yìí ní pé nínú wọn ti kú, nínú wọn bẹ láyé, wọ́n tún bá òun sùn. Èèyàn tẹ́ ẹ wẹ̀ sí ìsìlámù lẹ́mọ̀ tó ń kí ìmọ́lẹ̀ lẹ́ ń gbá tábà yìí. Àánà kó mú la àwọn àfáà wa dáadáa. Lẹ bá ń kó tábà bóyá yìí, lẹ́ ń kàn án, lẹ bá ń kàn án. Ìyá, ẹ dárúkọ wọn fún wa, àwọn wo ni? Iná ẹ̀ láàfin fẹ́ kíjọba ó dá sí. Kì í ṣe tẹ́tù wá lọ kó tẹ́ lọ́ mọ́ halẹ̀ mọ́ o. Ọ̀rọ̀ ẹ̀sìn láàrin ìwà àtọlọ́run ni. Àìtorí owó ṣẹ̀sìn, àìsí ìfowó tán èèyàn pé wàá gba ẹ̀sìn ní tí ń ṣẹlẹ̀ náà nu. Àkọlé fún ọ, àràn mọ́kà, àdán olókòwò. Ìyá yín wá sọ pé ńgbà tó ń wà ní ọlọ́sùn òun tó ṣe pé òun gbajúmọ̀ ló wá di àṣírí ààbò gbábílẹ̀ ńlá, sírí ààbò gbábílẹ̀. Ẹ sì kórè ibú báyìí ó ń yà, ẹ sì sọ di gbábílẹ̀ ńlá, ẹ sì sọ di ẹ sọ di alágbe. Kí wàhálà yín ó tó ṣẹlẹ̀, obìnrin yìí ní mọ́tò, òun gan ní mọ́tò ara rẹ̀. Ṣe bẹ́ẹ̀ mi gbé lọ́rin? Mo ṣètò ní Sobi FM nílọrin, olùwádìí ìjìnlẹ̀ sí lèmi. Ẹ̀yin náà lẹ kó báyà ẹ̀ débi wípé ìyá ọlọ́sùn ti sọ̀rọ̀ o. Ìyá ọlọ́sùn chọ̀yọ̀, tí wọ́n bá ní wèrè chọ̀rọ̀, ìyá ọlọ́sùn chọ̀yọ̀, ọ chọ̀rọ̀, gbogbo alágbọ́rọ̀ tó sọ. Ó lẹ́ lu oníjìbìtì o, gbogbo owó tẹ́ ẹ fẹ́ fóun ẹ lu oníjìbìtì o, ẹ fòun ṣe bísínẹ́sì orí afẹ́fẹ́ ni o. Bí ìgbà tí wọ́n mú ta lọ́lọ́ngbà náà, ẹ̀yin mùsùlùmí ẹ dáwó kóòtù, àwọn wèrè ìnàkí, àwọn wèrè ìnàkí wọ́n dáwó kóòtù. Èyí ó jẹ́ bí owó hospital tẹ́ ẹ fẹ́ kọ́, ó jẹ́ bí owó iléèwé tẹ́ ẹ fẹ́ kọ́, ó jẹ́ bí owó iléeṣẹ́ tẹ́ ẹ fẹ́ dálẹ̀. Àlẹ́ orí yín ò pé, orí yín ò pé. Ẹ má bà àwọn àáfàá àwọn ẹni Ọlọ́run lójú jẹ́. Àwa mọ àwọn ẹni Ọlọ́run tààràtààrà nílọrin. Ìlọrin ìlú àáfàá ni. Ìlọrin Mẹ́kà ilẹ̀ Yorùbá làwa gbọ́ táwọn bàbá wa máa ń pè. Ṣùgbọ́n àwọn olè oníjìbìtì tí wọn ò ẹ lọ wo ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń dá wàhálà alẹ́ wọn èé sọmọ ìpìlẹ̀ àáfàá. Ìtọ́ bá sà ti jáde tó bá ń lóókọ bàbá rẹ ká gbọ́, dákọ bàbá rẹ. Ṣebí lèmi máa ń proud pé ọmọ àáfàá mọ́ta là lèmi, ìwọ náà dákọ bàbá rẹ. Dáradó sẹ́yìn ó ń jẹkújẹ yín wèrè nàkí inú nígbà ẹ̀rọ ta lọ́lọ́ ẹ dáwó kóòtù o, ẹ dáwó ṣé ẹ tún lọ kóòtù ọ̀ ní ìsìn. Ọ̀rọ̀ tí ò le só ti wá rọ̀ lára ta lọ́lọ́ ní ìsìn, àbí ojoojúmọ́ kọ́ ní lékún sí ẹ tó lọ gbé ẹ̀ẹ̀kan báyìí lọ́dẹ afífìlà pé ní máa ń níyì mọ́ erin lọ́wọ́ lúùlù ọdẹ ẹ̀sìn náà ẹ̀sẹ̀ dé ni wọ́n bá fún un lù pé kọ́ máa ṣàtìpó ń bẹ̀. Ní erin bá dé ogbára ìlú ṣe erin ti ya o, ó ti ya gbà, ó ti wọ̀lú o. Lọ́ba ní níbo erin bó ṣe rí báyìí ọkàn mú fìlà ní lọ́ba sí lọ́lẹ̀ mẹ́rin gbà lèrè bá kú. Gbogbo èèyàn bá pariwo adúpẹ́ o, ọdẹ afífìlà pé erin. Gbogbo ìlú rí wọ́n ń kí. Lọ́ba di wípé ó dijọ́ àjọ ìlú. Ẹ̀ ǹlẹ́ o gbogbo ìlú. Àlejò tá a gbà tó fi fìlà pé ọmọ ìdábìrà àwọn èèyàn bá tó yìn ẹ gbẹnu yín dákẹ́, gbogbo yín ní ó fi fìlà pa tí ó gbàdúmọ̀ yín lọ́wọ́. Bàbá ẹ tó ṣẹlẹ̀ ní wípé ẹ̀yin tí ẹ jẹ́ akọni, tẹ́ ẹ jẹ́ alágbára báyìí ìkànkàn irú yín ìlú àárín ìlú tẹ́ ẹ wà, iwájú ló yẹ kẹ́ ẹ wà lọ́hùn níbi òkè ẹ̀gàn, ibẹ̀ ló yẹ kẹ́ ẹ dúró sí, táwọn ogun tó bá tiẹ̀ fẹ́ wà táwọn ẹranko ńláńlá kẹ́ ẹ tún lè mọ̀ fìfì lápá. Ó yé òun náà ẹ ìtẹ́ sáà sọ ni pé kí n kú òòlù fún yín. Rárá wa àní kẹ́ ẹ kú òòlù o, àní kú òòlù, àní kẹ́ ẹ súnmọ́ wọ iwájú. Baálẹ̀ ẹ jókòó, ẹ jókòó, ẹ má bá mi sọ̀rọ̀ níbi tẹ́ ẹ wà náà ni, ẹ jókòó. Ẹ̀ẹ̀kan lọ́dẹ àfìfìlà péré níyì la fi sọ́ngbà náà. Gbogbo ìranù tá a waste owó lé lórí ń gbà owó tó tó ṣe nǹkan, owó tí ò ṣe é ṣàkáǹtì, tẹ́yìn náà ń dáwó mugun. Wọ́n gbowó fún ìyá, ẹ wò gbà tẹ́lẹ̀ gbowó fún ìyá náà, ẹ wo bí controversy ṣe wà lórí ọ̀rọ̀ owó ìyá náà lọ rẹpẹtẹ. Ìyá gangan fún rẹ̀ ti wá jáde báyìí torí wọ́n kó ń papá mọ́ra òní nígbà náà lórí ìsìláàmù àjàrà búkà yín tẹ́ ẹ lọ́gbà. Ṣé bí ẹ ṣe ń gba ìsìláàmù ni? Ìsìláàmù orí social media.
Islam orí social media, ṣé bẹ́ẹ̀ ṣe ń gba Islam ni? Èèyàn, mo máa ń sọ fún yín pé bẹ́ẹ̀ bá gbéra yín pamọ́ pé káyé ọmọ rí yín, ẹ̀ lè gbéra yín pamọ́ fọ́lọ́run. Rádaràda, bí wọ́n ṣe ń gba Ìsìláàmù ni. Àìmọye àwọn ẹni Ọlọ́run tí wọ́n ń gba Ìsìláàmù lára wọn tá a sì ní gbọ́, wọn ò sì ní gba kọ́bọ̀ fún wọn. Ìbí wọ́n ló lówù. Èmi náà Ìsìláàmù tí mò ń ṣe yìí, ẹ ṣe ẹnìkan ló fún mi lówó tí mo fi ń ṣe. Káṣẹ̀ sí pé wọ́n bí àwa bẹ̀. Ẹ wá di Kírísítẹ́nì. Ibi irú ẹ̀ náà ní í ṣẹlẹ̀ lágbàlá Gabriel. Èèyàn ń fi ọrọ̀ ayé sọ pé kéèyàn wá di ìjọ. Irú tí ó máa ṣẹlẹ̀ ní í ṣẹlẹ̀ o. Táwọn míì bá ń ṣe tí wọ́n ń mú jẹ, ayé ìtàkùn ayélujára ni. Àfi tẹ́ ẹ̀ bá gbé wá là ní bá yín wò. Ní tá a bá dẹ̀ bá yín wò, á bá yín sọ sí i. Inú gbogbo owó tí wọ́n gbà fún ìyá ọlọ́sùn, torí ìyá ọlọ́sùn lèmi sì mọ̀ sí. Gbogbo owó tí wọ́n gbà fún ìyá ọlọ́sùn, iná wàá dà. Ìyá náà ló ti wá jáde ní ìsinyìí o wípé ẹ lu oníjìbìtì o, gbogbo owó ẹ dàrú mọ́ òun lójú, gbàtẹ́ ẹ lọ rajà ẹ mọ́ òun lọ. Ẹ rí wípé àáfàá Òkútagídí, Kàlẹ́fà Òkútagídí náà ti jáde táwọn náà sọ̀rọ̀. Ọ̀rọ̀ gbogbo iṣẹ́ á ṣe lórí alábàáhùn báyìí nígbà yẹn náà. Ìnìyà náà ti wá jáde ní ìsìn pé tó ẹ lu oníjìbìtì o, bóyá ìjọba wàá gbé EFCC dìde, a fẹ́ mọ iye owó tẹ́ ẹ gbà fún ìyá yìí, èló ń gbogbo owó tẹ́ ẹ gbà lórúkọ ìyá yìí, èló lowó tẹ́ ẹ gbà, èló lẹ ná fún ìyá yìí. Ìyá ní wàá ń bẹ̀bẹ̀ ní ìsìn pé kí wọ́n ṣàánú òun o, òun fẹ́ lọ gbalé. Ó sọ iye gbèsè tó ń jẹ. Ṣé ìyá ń tiẹ̀ lọ Mẹ́kà lọ́dún àbí ò lọ? Mo rò pé voice message yẹn gan ti jáde kó tó di pé lọ. Ṣé ìyá Lálùkùránì yìí sọ lọ Mẹ́kà? Mẹ́kà tẹ promise rẹ̀. Ó mà ṣe o. Ó mà ṣe o. Ìyá ni wàá ń bẹ̀bẹ̀ ní ìsìn ní wá, ẹ wá sọ ilé ẹlẹ́ni tó ń bára. Gbogbo pé ìtẹ́ yìí máa ṣe náà lẹ fẹ́ sọ gbogbo èèyàn dì. Ìran Yorùbá ní tìjú àwa ìsálágbé. Ẹ̀yin náà ni, ẹ̀yin náà lálágbé. Agbe náà lẹ́ ṣe káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá rọ́ lówó ilẹ̀ Yorùbá kan, ẹ ranjú mọ́ ni lẹ́ẹ̀mọ́ pariwo àní ẹ̀dú òòlù yín, ẹ̀dú òòlù yín, ẹ̀yin wèrè ìnàkí. Ẹ̀yin ògo wẹ́rẹ́, sọ́rí, ògo Ìlọrin, ó fàtúyú o, ẹ bá wa ṣiṣẹ́ ìwádìí o. Àwọn wo lọ́gbàyà Alálùkùránì ní tábà? Ìyá ni wọ́n lò ní jìbìtì ara. Ìyẹn ni pé kọ̀tọ́ kan rẹ̀ wá. Ṣé ẹ fi nǹkan bá sùn ni? Ẹ réèpù ẹ̀ ni? Ẹ gà lọ́rùn mọ́lẹ̀ ni? Ẹ lo oògùn oorun fún ni? Ìyálẹ̀ lu oníjìbìtì ara. Ó lé àwọn kan ti kú nù yín, ó láwọn kan ń bẹ láyé. Àwọn tó ti kú á lọ de chain mọ́ sàárè wọn. Ṣé lórí yín ò pé ni? Àsìkò tó rí yín ò pé rè. Dáradó sí ẹ̀yin tẹ́ ń bá Ìsìláàmù jẹ́. Ìsìláàmù wo ni ó wùyàn láti gbà lára yín? Àwọn ẹ lọ wo tọ́lọ́ fi ròyìn àwọn Ibadu Rahman, àwọn olùsílọ̀n tààrà, àwọn olùsílọ̀n ní tòótọ́. Ẹ lọ wo tọ́lọ́ fi ròyìn wọn. Pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni wọ́n ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ lórílẹ̀. Kódà báwọn aláìmọ̀kan bá kọlù wọn, wọ́n ó tún sọ pé àkàlàáfíà Ọlọ́run máa bẹ pẹ̀lú yín ni o. Wọ́n ó rí ayé sá. Ìníjọ́ wọn mọ ní àáfàá dùn yẹn jẹ. Ẹ wo jẹ́ ẹjẹ́ fílẹ̀. Ọlọ́run ò fẹ́ gbogbo wàhálà wọn. Ẹ̀yin yọ̀ǹda. Nígbà àwọn àáfàá ti ń gbéra wọn lọ kóòtù, àti ẹ̀dúpẹ́ tẹ́ ẹ sinmi lẹ́nu ọjọ́ mẹ́ta, ó ti rẹ̀ yín, ó ti rẹ̀ yín. Ìbẹ́yìn náà lẹ́kọ́ ń gbéra yín lọ kóòtù, ń gbéra wọn lọ kóòtù. Èèyàn ti Mẹ́kà bọ̀ kóró, ẹ lọ já. So ìbẹ̀rù Ọlọ́run wo la fẹ́ ní? Èèyàn ti Mẹ́kà bọ̀, àwa tí ẹ lè yááfì rẹ̀ pé òpó tó kẹ́yìn tí gbogbo mùsùlùmí sì ń tọrọ káwọn ó débẹ̀ náà ní ti ń bọ̀ yìí. Àmẹ́mi ò sọ pé tóun náà ṣe ń gbà náà bí ṣe ń bú èèyàn tí ń pè lórúkọ tí ọ̀jẹ̀ tiẹ̀ sọ pé ó dáa o, ṣùgbọ́n ibìkan lọ̀rọ̀ ti ń bà, ẹnìkan náà lọ kọ́kọ́ bú àáfàá rẹ̀ tóun náà fi bú u. Ṣùgbọ́n gbà tí ò sẹ́ńtà ń tijú mọ́, tọ́rọ̀ bá délẹ̀ ó yẹ já pé àáfàá báyìí, ẹja sáwọn mọ́mù gbogbo mọ́mù ìlú sẹ́nu yín wọ́n ka yín. Ẹ bá débi lónìí jímọ̀ súkẹ́súkẹ́, ṣé bí Islam ṣe rí lánàá nù? Yídì ní ìsìn gbogbo mọ́sálásí lọ́fẹ̀ẹ́ lè máa kí yídì. Ṣé unity nu yídì kan fún ìlú sẹ́nu súkẹ́súkẹ́súkẹ́. Ilẹ̀ tí ò tó plọ̀tì kan wọ́n fi ń kí yídì ní ìsìn.
Kò wá sí bẹ̀rù, kò sí lànà. Nígbà wàhálà bá wá dé, ẹ wàá máa pe àwa. Bẹ́ẹ̀ bá ti ń fa wàhálà yín, ẹ máa dá akọ ọjọ́ tẹ́ ẹ bá bìlọ́ǹgì sí, ẹ máa fà lórúkọ ara yín ni. Bẹ́ẹ̀ nìkan bá dé bá ń pariwo jihad dé o, àwa la tètè pariwo ìjọba ẹ mú olórí burúkú rẹ o, ẹ mẹ́jọba ilẹ̀ Yorùbá jẹ́, ìjọba ẹ mú so. Jihad wo, jihad wo, ẹ̀yin wèrè ìnàkí, ẹ̀yin ó ń jìbìtì, ìtẹ́ ìjẹlẹ̀ ń wá. Àwọn èèyàn díẹ̀ ló gbádùn. Ẹ wọ àwọn, ẹ wo àáfàá wa tí wọ́n ṣe nígbà ṣẹléyà tẹ́ ṣètò nípa gbogbo ètò alálàájì tí wọ́n ń kọ́ tiẹ̀. Ẹ wo àwọn ọ̀rọ̀ ṣókíṣókí tó dẹ̀ ń wọnú ọpọlọ. Ẹ̀yin ò lè rí yìí ṣe alá challenge yín pé ẹ wá ṣàlùwàlá fún wa, ẹ ṣàlùwàlá, kẹ́ ẹ ṣàlàyé nípa àlùwàlá, kẹ́ ẹ tó wá ṣe tán, kẹ́ ẹ wá bọ́ọ̀tà, kẹ́ ẹ wá kírun. Ẹ rẹ́ sí wọn, ẹ rẹ́ sí wọn, àwọn wèrè ìnàkí gbogbo. Ìyálẹ̀ ló ń jìbìtì ara o. Ìyá ọlọ́sùn ọlẹ́ fagídí bò ń sùn, ọlẹ́ gbóǹtabá, ọlẹ́ rẹ́pù òun, rẹ́pì ni wọ́n ń pè. Ìjọba gbọ́dọ̀ gbégbèsè lé lórí, ìjọba ó ṣiṣẹ́ lórí rẹ̀, torí àwọn ò ní í gbà wọ́n ti fẹ̀sùn kàn yín. Ẹ pè ìyá ìjọba iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, IG làbújá, ẹ má jẹ́ wọ́n dọwọ́ bò. Ẹ pè ìyá yìí, ẹ pè ìyá yìí, tìjú ńlá ló ń jẹ́. Àwọn èèyàn ń sásá bí ẹ̀sìn, wọ́n fi ń ba lù ú jẹ́. Ẹgbẹ́ òfin dìde. Àwa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ lórí rédíò, òfin tó dè wá ń bẹ. Ó ní tá a lè sọ, ó ní tá a lè sọ. Ìjọba ló ní mọ́sálásí, ìjọba ló ní ṣọ́ọ̀ṣì, ìjọba ló lójúbọ, ìjọba lálágbára lórí gbogbo nǹkan. Àbí kò yẹ ọ? Nígbà wọn ní ká mọ̀ wá ní àjì ńgbà kófì ìjọ yẹ kó o lọ, nítorí mọ̀ pé agbára lọ ìjọba lọ́lọ́run kágbára lé lọ́wọ́. Ẹnu bàbá wa Mustapha Sugululu mo ti gbọ́ àdìsí wọn lànàbì ní tí agbára Àlùkùránì ọ̀ka agbára ìjọba máa ká. Wọn wá ní wọn á béèrè pé bóò ló ṣe jẹ́ pé bẹ́ẹ̀ ni Àlùkùránì ó ní ẹ má ṣe lè, ẹ má ṣe lè, ṣé Kùránì ó jáde yọ wá ní ọ̀nà wà bó ní ó dá sẹ̀ríà fún wa? Ìjọba tí ń bẹ lọ́wọ́ rẹ̀ ní ó wá mófin ṣẹ. Kí ló dé? Ẹ ti ẹlùyà ń jìbìtì, ẹlù ń ìyálẹ̀, ẹlù ń jìbìtì ara, ẹlù ń jìbìtì owó. Ìyá ló ti da sírí ààbò gbábílẹ̀ ńlá ní sunkún ní ìsìn pé òun ní ìdí 350,000 tó ń fẹ́ fi gbalé. Ọjà tẹ́ ra ṣọ́ọ̀bù ẹ̀ nísìn tí ọ̀bà rówó san náà sí wọn ò ní lè kúrò ṣọ́ọ̀bù. Ẹ já bẹ̀rù Ọlọ́run, ẹ já bẹ̀rù àbòsí ọ̀dà. Mọ̀ ọ́ sọ fún yín gbà náà. Ṣé mo wí àbí ìwí? Ṣé nǹkan ló délẹ̀ mu ni? Ẹ máa tanra yín, máa tanra yín. Ìta ń sọ fún yín nù, àwa Yorùbá ni àwa ni ẹ jẹ́ kó rí ìwà ó pé. Ẹ má jẹ́ wọn fi ẹnu dúdùn lásán ba nǹkan jẹ́. Àwọn àfóúnjìbìtì ẹni wọn wá sẹ́sẹ́, ẹ wá sẹ́sẹ́. Àwọn àfa ń bẹ́nu, àwọn pásítọ̀ ń bẹ́nu, àwọn òṣẹ̀ṣẹ̀ náà, ẹ wá sẹ́sẹ́. Ọ̀lẹ́bàá tí ó gbódó ńlá, ẹ wá sẹ́sẹ́. Wọ́n ti dórí social media, àwọn ọkọ̀ mọ́sálásí o, ẹ fi hàn wá. Ẹ̀ràn èèyàn Mẹ́kà ó ń dà. Irọ́ wo lẹ́ẹ̀mọ́ pa? Èyí tẹ́ ẹ sì jẹ́ ní tọ́lọ́ ń bẹ́gi ọ̀là fún láwùjọ nílẹ̀ Yorùbá, lọ́dọ̀ Christian, lọ́dọ̀ àwa Mùsùlùmí. Ẹ wo ohun tó dáa ṣe sílùú, ẹ wo àwọn àfa, ẹ má lu àwọn àfóúnjìbìtì yìí mọ́. Tí wọ́n bá sì ti bá bọ́n bá ti ń bọ̀ wá báyìí, wọ́n ó ti tọ́ nǹkan láì tí wọ́n ó ti fi pa ara. Tí wọ́n bá ti rí wọn kí wọ́n máa yọ ọ̀yọ́ ọ̀yọ́ náà já náà mọ̀ kẹ́yìn ni. Dára dóòsì. Èyí náà láwà wílẹ̀ wàá máa fẹnu àbùkù kan lẹ Yorùbá. Ṣé ìwà máa rẹ́sìn ara yín? Ń sọ fún yín pé ti yín ọ̀tá, ṣé kò wá ta pápá pa o? Èyí náà lẹ́wà máa fẹnu àbùkù kan lẹ Yorùbá. Sọ́tán ní ìsìn, sọ́tán. Ilẹ̀ Yorùbá tẹ̀ ń fàbùkù tán sọ́tán. Kí á jọ, ẹjẹ́ á jọ, ẹjẹ́ á mójútọ́rọ̀ ara wa. Ẹjẹ́ á mójútọ́rọ̀ ara wa. Kí ló dé? Ẹ̀yin orí TikTok ó títí lọ, èmi ò mọ àti ìmọ̀ ọwọ́ ti TikTok yìí dáadáa, tó bá ti wọ wákàtí kan náà ló ń lọ. Àwọn ọmọ Yorùbá wa ní ẹjẹ́ á dáàbò bo ilẹ̀ Yorùbá lọ́wọ́ àwọn ọ̀tá ilẹ̀ Yorùbá. Tí wọ́n bá rí wa, wọ́n máa ṣojú ayé. Tó bá dẹ́yìn, wọ́n máa sọ̀sọ́kúsọ. Ẹ sì lè fọ̀rọ̀ ẹ̀sìn dá wàhálà lẹ̀ nílẹ̀ Yorùbá. Àwọn ó síra wa lọ́kàn ni. Christian àjọgbèlú yìí, ẹlẹ́sìn ìbílẹ̀ àjọgbèlú yìí, àwọn lábàláyé àjọgbèlú yìí ni, a sì jọ bára wa ṣe.
Àjọ bára wa ṣe. Ẹ bá dé Lebanon, Christian pọ̀ rẹpẹtẹ nù wọn. Ní Iran, Christian bẹ́ńbẹ́, Yahudi bẹ́ńbẹ́ tó jẹ́ tẹ́jọ jẹ́ tribe kan náà, wọn ò bára wọn jà. Ìwé rẹ̀ wàá fẹ́ dájà lẹ̀ láàrin tiwa. Ebi ńlá àti parí ájì ní ìsìn. Ọjọ́ tẹ́ bá fún yín, tẹ́ ẹ̀ bá kọjá ẹ̀wọ̀n lẹ́ẹ̀tì máa bára yín. Ìbẹ́lẹ̀ wá sí lọ́ọ̀ ni ẹ padà bí ẹ ti wá. Aráàbò kó yàn mọ́ra kọ́ ọlọ́gọ́rùn-ún ọdún bẹ̀, wọn ò lè fún ọ ní citizen. Ẹ̀sìn ló pa wá pọ̀, ìlú ọ̀pá wá pọ̀. Tí ìlú ọ̀bá wá pa wá pọ̀, àwa tí ìlú wa papọ̀, ẹja náà ní ìlú wa. Ká ṣe dáadáa síra wa, káyé wọ́ọ̀bà lè dá, kọ́run wọ́ọ̀bà lè dá, ẹja náà ní ìlú wa. Táwa ń sọ fún wa nù, tí ká máa sòsì bẹ̀rẹ̀ aṣẹ́wó, ká máa sòsì bẹ̀rẹ̀ aṣẹ́wó. So lórí ibi tá a ti ń bọ̀ padà, ní tẹ́ bá fẹ́ mọ̀ nípa Odùduwà, ẹ tún lè béèrè, ẹ tún béèrè, á tó fún yín. Ẹ bá tó fẹ́ mọ̀ nípa Odùduwà, ẹ béèrè lọ́wọ́ wa, á fún yín. Orúkọ tèmi ò fìgbà kan yí padà o. Ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn yín náà ni Olóyè Lájí Abbas, oníbodè ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá, akíkanjú ọmọlúàbí yìí. Títí ìgbà tá a tún pàdé, mò ń bọ̀ lórí ogun ẹ̀tẹ́fọn ìjòkùn onírọ̀lù rèpè láyè kó dúró ire o.
Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, Olóyè Láàjì Abbas, Ọlọ́run ló rán ẹ, asọ̀tàn gbayì, asọ̀tàn gboyè o. Iṣẹ́ tó o ṣe títí tó o fi dolóyè nílẹ̀ Yorùbá, Ọba Olúbàdàn ló fún ẹ lóyè yìí, èyí tó tọ́ sí ẹ. Ààrẹ òǹpìtàn àkọ́kọ́ nílẹ̀ Yorùbá, Ọlọ́run ọba ló rán ẹ. Ààrẹ òǹpìtàn ilẹ̀ Ìbàdàn, kò pẹ́ fún wa, ìlẹ̀kẹ̀ lọ́wọ́, ìlẹ̀kẹ̀ lọ́rùn, olóyè Láàjì Abbas, ìwọ ń pápá, ìwọ nà asọ̀tàn gboyè, ìwọ lọ́lọ́run fún. Orí bá ti kún kárànṣẹ́ palábẹ́ odò ògùn ẹ̀ kò mú wẹ̀ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, àpàtẹ ìtàn mọ́kúta o. Orí bá ti kún kárànṣẹ́.